Ẹni tó bá wáyé, ẹ bá ń sọ fónítọ̀hún, ẹni kó ṣayé rẹ̀ o. Ẹ wo èrò bítímù ní iwájú iléeṣẹ́ Àgídìgbo FM eléyìí tí wọ́n fi tìlù tìfọn tí wọ́n fi pàdé Alhaji Oríyọmí Hamzat ní ọjọ́ Ajé Monde, nígbà tí wọ́n ṣe ìtúsílẹ̀ òun àti Naomi àti Principal eléyìí tí wọ́n ti mọ́ àtìmọ́lé láti oṣù kejìlá ọdún 2024, tí wọ́n ṣẹ̀ wá tú wọn sílẹ̀ ní ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Bí kò ní kálukú wa ká máa ṣe dáadáa. Wọ́n tún wá tú wọn sílẹ̀, kò tún ní wípé ẹjọ́ tún parí o. Ẹ wá wèrò níwájú iléeṣẹ́ Àgídìgbo eléyìí tí wọ́n fi inú dídùn pàdé Alhaji Oríyọmí Hamzat. Kódà nígbà tí Alhaji Oríyọmí Hamzat tó máa gba gbohùngbohùn láti bá wọn sọ̀rọ̀, omijé ẹkún báyìí ló jábọ́ lójú Oríyọmí o, nítorí ọ̀pọ̀lọpọ̀ èrò tó rí níwájú iléeṣẹ́ rẹ̀ bítímù, tí wọ́n sì dúró tì í lẹ́yìn gbọ̀ngbọ̀n, tí wọ́n dàbí igi àràbà lẹ́yìn rẹ̀. Kò mọ ọ̀rọ̀ tó sọ ọ́, ẹkún ni. Èrò kún láti wájú iléeṣẹ́ Àgídìgbo títí dé ibi ojú ọ̀nà títì mà ní o. Kódà débi wípé wọ́n tún sọ fáwọn èèyàn kí wọ́n kíyèsára wọn o, kí wọ́n má dúró sójú títì nítorí ọkọ̀ tó bá fẹ́ kọjá. Ìfẹ́ táwọn èèyàn fi wọ́n sí Oríyọmí Hamzat àti olórí Naomi ó mà lékenkà débi wípé ó ga lága jù. Àwọn tí ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun tí wọ́n dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn rẹ̀, ó mà dúpẹ́ o. Alhaji Oríyọmí Hamzat ló finú dídùn rẹ̀ hàn. Lẹ́yìn ọ̀pọ̀ ìgbà eléyìí tí wọ́n mú kúrò láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò, nígbà tí ó kàn ń wọmijé lójú bí ọmọ kékeré, àgbàlagbà tó débi ẹ̀rù, omijé á jábọ́ lójú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n mú kúrò láàrin ọ̀pọ̀ èrò, ó padà wá sáàrin ọ̀pọ̀ àwọn èrò láti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n gbólóhùn tí Oríyọmí Hamzat tó sọ nígbà náà òun ni wípé àkókò yìí kì í ṣe àkókò ọ̀rọ̀ o, kò ní kálukú wọn kí wọ́n mọ̀ ọ́ lọ́lé náà, nígbà àkókò ọ̀rọ̀ bá tó òun ó sọ̀rọ̀. Ẹni wáyé eré tó ṣe dá àtẹni tó wáyé eré tí ò ṣe dá, ìpàdé dànwó bàbá jọ ṣayé, Elédùà ní òjò dájọ́ wa. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat tó padà sọ ọ́ lẹ́yìn ìgbà tí ó dé láti ọgbà ẹ̀wọ̀n tí wọ́n tó wọn àti olórí Naomi àti ọ̀gbẹ́ni Fàṣásí yẹn Principal tí wọ́n tú àwọn mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀.
Jẹ́ kí n mọ̀ wípé a tún máa fún yàn láǹfààní láti mọ àwọn èèyàn míì tuntun tí wọ́n sì gbọ́ àgbọ́yé tí èèyàn gbé lọ́wọ́, tí wọ́n sì kún yàn lọ́wọ́ lórí ìrànlọ́wọ́ àwọn èèyàn rẹ̀. Ẹ̀yin downtrodden people, ẹ̀yin èèyàn mi ní kọ̀rọ̀kọ́ndú, ẹ̀yin lọ́lọ́run rán mi sí o ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà àti ní gbogbo ibi tẹ́ ẹ bá ti mọ̀ wípé à ń bẹ, Ọlọ́run sì rán wa sáwọn èèyàn kan tẹ́ ẹ sì rò pé ẹ nílò wa. A ti lọ, a ti dé o, a ti lọ, a ti padà dé. Kódékódé là á tàkòtó, bí mo bá lọ máa dé o, bí mo bá lọ máa dé. Oríyọmí, kódékódé kódékódé là á tàkòtó, bí mo bá lọ máa dé. A ti lọ, a ti dé, a ti padà dé. Ààyè àgbò ní tá à ń jẹ́ ká tó lọ. Ààyè àgbò kúrò nínú iṣẹ́ tá a gbé lé wa lọ́wọ́ ká máa jẹ́. Ọlọ́run ò rán wa sí olówó, ó rán wa sólówó láti gbà tọwọ́ rẹ̀ fáwọn tí ò ní ni, ní ọ̀nà tí ó gbà tẹ́ lọ́rùn, tínú rẹ̀ ó dùn, tí ó fi rán wa pé bá ń fẹ́ tí ò ní. Ọlọ́run ò rán wa sí àwọn tó wà nípò, ó rán wa sí àwọn tó wà nípò láti rán wọn létí kí wọ́n rántí àwọn tí wọ́n gbé wọn sípò, kí wọ́n lè ṣẹ̀tọ́ wọn fún wọn. Ó sì rán wa létí ẹni tó rí jẹ tó ṣẹ́kù wípé àwọn kan bẹ tí wọn ò rí jẹ tí wọn débi pé yóò ṣẹ́kù, kọ́ ọmọ bá da ìtọ́ ṣẹ́kù yẹn nù sáàkìtàn kó lè bá fún wọn. Síbẹ̀ náà, a ti rí lára àwọn tí à ń sọ wípé jẹ́ àwọn tí Ọlọ́run rán wa sí, Tí wọ́n jẹ́ downtrodden people, kò là kò ságbé, àwọn èèyàn ẹsẹ̀ kùkú, àwọn tá a mọ̀ sí mẹ̀kúnnù, àwọn tí ò láǹfààní láti dé corridor of power, àwọn tí wọ́n jẹ́ pé bí wọ́n kékéké, bí wọ́n yányányán, ìjọba ò lè gbọ́gbé wọn, àfi kí wọ́n rẹ̀ tí ọba wọn gbé igbe wọn sókè sétí ìjọba. Nínú àwọn tá à ń sọ yìí náà, ǹjẹ́ ẹ mọ̀ pé oníjìbìtì wà nínú wọn? Oníjìbìtì wà nínú wọn. Ẹlòmíì á bí mọ́ jìbìtì, á dá a mọ́ jìbìtì ni, bóyá omi ara rẹ̀ ni o. Ẹ̀gbẹ́gbà tí wọ́n bá bí yàn kalẹ̀, tí wọ́n bá nígbà tí wọ́n dífá rẹ̀ o, ìfá kọ́mọ jalè ni wọ́n dá o, level tó bá wà ní ó fi máa jalè. Ògúndábèdé olórí olè, nígbà ọba jẹ́ Ògúndábèdé olórí olè, ṣùgbọ́n tó yẹ pé àwùjọ àwọn tó wà, àwùjọ àwọn mẹ̀kúnnù tí ò ní nǹkan kan ni, èyí tí wọ́n bá ní náà lọ́sàájì, level olè tiẹ̀ nu. Bí tiẹ̀ ṣe wá wà applicable sí level tó wà yẹn, iná ló wà applicable sí ẹni tó ti dókè, tó ti ní gbogbo nǹkan téèyàn máa ń ní láyé, ṣùgbọ́n tí tó ń jalè. Ifá olè tí wọ́n dá fún un. Àwọn kan sì wà tó yẹ pé.
Ọ̀rọ̀ náà lẹ gbọ́ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat yìí o. Lówe lówe là ń lùlù gídígbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn ní mọ́ o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa jẹ́ tọ̀wọ́n àgbààgbà tó mọ ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá dáadáa. Àdúrà tèmi ń gbà, tí gbogbo wa náà sì ń gbà ní wípé bí ẹjọ́ òun náà bó ṣe ń tẹ̀síwájú nílé ẹjọ́, kí lẹ́dùnmarè kó jẹ́ kó yọrí síbi tí ó dá o. Lágbára ṣe Èdùmàrè, a ò ní ṣoore ṣe bẹ́ẹ̀ sì rèé, a ò ní jẹ̀bi ohun gbogbo tá a bá ṣe lóore. Ẹ má gbàgbé, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa pín ẹjọ́ délé kó dóko. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat tó sọ òun náà rèé.